Èmi gan tí mo lóbi gan, ọpẹ́lọpẹ́ ẹ̀ lára mi. Ẹlẹ́gbẹ́ pé wọ́n ló rán mi school ní pẹ̀lú àwọn bó ṣe máa ń assist mi.
Àjùmọ̀bí ò kan tàánú. What are friends for? Ẹni Ọlọ́run bá rán sí ni. Ṣé ní lóore? Mo yẹn ti lọ, Ọlọ́run ṣàánú wa jàre.
Ẹ but ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní nǹkan kan tí mo ti ń rò for a while now. And bó ṣe sọ̀rọ̀ pé company àbí nǹkan kan pé o need company. Òun ló wá sí mi lórí nísìn. Ṣé o rò pé ó yẹ ká máa sọ̀rọ̀ ìyàwó? Ó yẹ ká fẹ́ yàwó?
Ó ìgbà tí Adétòrò yẹn tí mo ti mọ̀ pé ọwọ́ mi ló fẹ́ gbà.
Ṣé o rí ọ̀rọ̀ Adétòrò tó ń sọ? Tẹ́ṣin bá dà ní, èèyàn máa ń túngùn ni.
Ọ̀rẹ́ mi, sórí àwọn ẹṣin kan wà tí èèyàn bá tún gùn, èèyàn fẹ́ kán lẹ́yìn ni o.
Yeah, aside that, tẹ́ bá mọ̀ pé ẹ lè settle ẹ̀ láàrin ara yín, at least look for another woman, because ó ló ń sọ̀rọ̀ pé ilé wà boring ṣe, èmi ò gbé pẹ̀lú ẹ lọ títí o. Mo kàn wá kí ẹni o rẹ̀ mọ̀ pé Ìbàdàn ni mo fi sí, I go still go back to Ìbàdàn.
Mo understand. Wo, mo ti gbọ́, máa ronú sí kí ló fẹ́ jẹ.
Ara nǹkan tá à ń sọ ni nísìsiyìí, tó bá yẹ kó obìnrin wà pẹ̀lú ẹni sí wọ́n kọ́ ló máa bí mí nǹkan tá a fẹ́ jẹ.
I understand. Kí ló fẹ́ jẹ?
Àwo, ẹ wo eléyìí ló dé orí ẹ̀kẹta tí ń wáyà yìí, tẹ́ ń yí mi síbì, tẹ́ ń yí mi sípò bíi padà wá bíi tí ìṣàyẹ̀wò lórí nǹkan kan. Ẹ dákun, kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kú? Ẹ wo, wọ́n ní iṣẹ́ tó bá ṣe ọmọ fógún ọdún, ìyá tó bá jẹ ọmọ fóṣù oṣù bí ọba pọ̀, ó yẹ kó sí eléyìí kò sí lẹ́yìn mi o. Kí ló bá dé tẹ wàá jẹ mí wò?
Ọ mọ̀ pé nǹkan ńlá ló béèrè fún. Lóòótọ́ nísàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́, àmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń wù ọ́ yìí, ṣé wọ́n sì lè fara mọ́ ẹ̀gbin tísàlẹ̀ ọ̀rọ̀ ni?
Ẹ̀gbin? Ẹ dákun, ṣe gbogbo ohun tá à ń sọ yìí lérí ẹlẹ́gbin dé ni ibi kéèyàn ti lówó ni. Bí mo ṣe dùn yẹn ṣe máa jẹ sí dáàdù mo jẹ́ fáwọn lọ́dọ̀ àwọn ẹbí mi tó jẹ́ pé èmi ní ń tọ́jú ilé, ń tọ́jú oko bí mo ṣe wà yìí. Ẹ dákun, kí wàá ní tí ń bọ́ lókè tílẹ̀ kí káfíńrà ayé gbìn ṣé àti wàá kó nu ọgọ́ta ní ìṣòro ayé mi ni àbá ti bọ́ náà gbọ̀nsẹ̀ ebi kí n ti lówó ni ẹ̀.
N tí mò ń bi ọ́ ni pé ṣé gbogbo ń tó bá wà lẹ́yìn rẹ̀ sóòṣì sọ fara mọ́ gbogbo ń tójú ẹ bá kàn bẹ́ẹ̀?
Àwo, méjì lọ́rọ̀ alẹ́ ayé yìí, àbí kí n sọ pé méjì nílẹ̀kùn, bí ọba ṣe sínú yóò sì ṣe sóde ni. Ẹ wo, ṣẹ́rí tọ̀rọ̀ olówó tí ń wá kí lọ́sàn-án, tí ń wá kí lóru, tí mo mọ̀ pé ẹni ńlá ló lè ṣe é ni nǹkan ńlá lèmi náà wá káàkiri ní wáyà yìí. Tẹ́rí tí mo bá ní owó lọ́wọ́ fún gbádùn àwọn mọ̀lẹ́bí mi, ṣẹ̀rí pé wọ́n bọ́ ayé tọ́ba wá dà tọ́tún wá yí bìrì tọ́jẹ́ mọ́ ti wèrè, wàhálà àtàwọn ẹbí mi ni. Àwọn ni wọ́n máa rò mí ká mi pé ìní mọ̀ bẹ́yà ń ṣe wèrè mọ́. Àwọn ni wọ́n kàn máa banú jẹ́ pé à mọ̀lẹ́bí àwọn ṣe wèrè, mi ò ní rí nǹkan láti kankan mọ́. Tọ́ba wá jẹ́ pé ti kú náà ni n ti ń wò tán ẹ̀ kíá ni.
Ó ti dà, ó ti dà. Iṣẹ́ ńlá tó béèrè fún èmi ṣe fún ọ. Èmi ò wá sọ nǹkan kan fún ọ tó o bá gbìyànjú àti ṣe.
Ike náà ni.
Láàárọ̀ kùtùkùtù fẹ́ báyìí, ọ jáde, ọ lọ sísọ lẹkúlẹjà, ọ lọ ra ẹyẹlé dúdú wá tí ọ̀la bá wọn. Lẹ́yìn pé èlò wọn tẹyẹlé tó ti rà, ọ gbọ́dọ̀ ná iye tí wọ́n bá ń pè lọ́ra. Tó bá ti dọ́wọ́ rẹ̀ tẹ́ ẹ mú dọ́dọ̀ mi ní ọ gbọ́dọ̀ fọ́n sí yàn. Tó o bá gbìyànjú, tó o bá mú dọ́dọ̀ mi tó o fọ́n sí yàn, ọ là ó lu ó lówó láyé, àwọn ará ọ̀run máa yáwó lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹyẹlé dúdú.
Ni mi dẹ̀ ṣe sùn sí bedroom wa láàárọ̀ kùtùkùtù. Látàlẹ́ àná mi ló ṣe jẹ́ gbà tílẹ̀ tún mọ́ mo tún wà lọ́nà again. Ah. Oh. Ah.
Ẹ̀hẹ́n, Kí ló ṣẹlẹ̀?
Báwo? Wo bí?
Kí ni?
Ṣọ́ọ̀tì rí. So now, tó bá dún pẹ́kẹ́, màá fún sí ẹ lára.
Orí mi wọ́n jẹ́ láàrin fẹsẹ̀ sí. Orí mi
Ìwọ, mo gbẹ́ lẹ́yìn tán, ó fi gé mi jẹ.
orí mi
Wò ó, wo kékòó wọlé, èmi ló ráyè mọ́.
Ah, má ṣe bó o ṣe tó. Baby, ọ̀rọ̀ rí bó ṣe rò yẹn. You know I love you.
Stop! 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 Just stop! Just stop! Stop!
Ìwọ orí mi má ṣe rìn lọ́jọ́ náà o. Ìbànújẹ́ ẹ̀kún òṣè kó má wáyé mi. Kí n má ṣe kú láì pọ́jọ́, kí n má ṣe kú láì pọ́jọ́. Gúnugún ikú lówó, orí mi jẹ́ ń dàgbà o, kí n darúgbó. Ayé, ayé.
Stop there!
Ọ̀tún lẹ́yìn àṣùṣe, èyí ká ilé rí o, ọ̀sán já ọ̀run.
Nǹkan ò ní ṣe mí, mi ò ní ṣìrìn, ọwọ́ ọ̀tá ò ní ká mi, mi ò dẹ̀ ní ṣílẹ̀tẹ̀.
Uncle, ẹ kú jókòó. Uncle. Stop there!
Kí ni gbogbo rubbish tó bá mi sọ? Gbogbo tó bá mi sọ yẹn kò ní ìtumọ̀ létí mi. Ṣó wà ókè ṣá?
Èmi mo sọ rubbish.
No,
Rubbish ló sọ náà. Ó sọ fún mi pé o lóyún. Kí ni reason tó máa fi lóyún? Kí ló ń gbénu ẹ tó máa fi sọ pé o lóyún? O lóyún fún ta ni?
Ẹ máa gbà mí, bọ̀bọ́ ẹ máa fẹ́ sọ mí di wèrè kẹ́.
No, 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 ó ti yá wèrè already now. Tó o bá yá wèrè wá ṣe wá bá mi sọ fún mi pé o lóyún. Ok, jẹ́ kí n bẹ́ẹ̀ lè rè pé èló wà lákàntẹ̀. You see? Gbà tí mo check account ẹ, o ní ₦67 442 kọ̀bọ̀. Òun ló ní lákàntẹ̀. Ìyẹn irú yẹn ni wọ́n sọ pé wọ́n lóyún. I mean, are you not supposed to ask for my consent? Pé ah, baby o, ìwọ tó máa bọ́ oyún, tó máa bọ́ ìyá oyún, ṣé o ti ready láti bọ́? Ṣé o ní capacity láti bọ́? O ò béèrè lọ́wọ́ mi, o wá sọ pé o lọ lóyún. I mean, something is wrong with you upstairs.
Tí wọ́n tọ́jú mi dáadáa ni mi lówó lákàntì mi. Anyway, ìyẹn gbogbo kan ní issue nsìn. Mo ti lóyún, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńsìn? Ọjọ́ wo ló máa wá sílé tó máa mọ̀ àwọn parents mi?
Àwọn parents ta ni? Bàbá rẹ̀ ilé ò yá ẹ̀. Kí ló ń ṣe tó ń ṣe tó ń ṣe bí àpọ̀dà báyìí? Mo ní mi ò fóyún, mi ò ná, mi ì fóyàn lóyún. Ó ní kíní kan, ó ń ṣe ó sọ̀rọ̀ pé mo á meet àwọn parents, àwọn parents ẹ̀ ṣòwò lóbi ni.
Ẹ gbà mí wò fóyún, dúdú ṣo ti ya wèrè ni? Ṣé nǹkan ti ń ṣe ẹ ni?
Bàbá rẹ̀ ilé ò yá ẹ̀.
Fẹ́ máa lè mọ Káyọ̀dé mi, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ní mo lóyún, ṣé wò ó ṣe ni? Ìgbà tí wọ́n ń dà sí, ṣé mi máa sọ fún ẹ ni?
Ẹ ìgbà tó mò ń dà sí yẹn, tí yẹn wá ní kó máa lọpọlọ, àbí kí ni gbogbo tó kó sí látàrọ, ṣé bí gẹ̀ẹ́rẹ́ ò mọ tó yẹ kó ṣe sí ẹ kò mọ táwọn ẹgbẹ́ ẹ máa ń ṣe tó bá rí bẹ́ẹ̀ yẹn àbí? Anyway, mi ò lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ, èmi ò ní ìdòyún. Bẹ́ẹ̀ni, in fact, as a matter of fact, ṣòro pé gbogbo àwọn tó máa ń gbé yẹn mi ò mọ̀ ni. Apọ̀tá jọ ń ṣe náà, ó ṣe wá dìde sí tó wá sọ pé mo lóyún, ṣó ya wèrè ni? Orí lọ́la tó fẹ́ bá sí ìwọ ilé ìhárẹ̀ jẹ ni o. Má lérò pé báyà mi lónìí o. Torí mi mọ tó ń dùn ẹnu. Tó bá jẹ́ pé àwọn TV yẹn ni ẹ̀gbọ́n mi tó travel out ló kẹ́rù sínú ilé mi o. Kò jẹ́ kúrì ẹ pé. Ẹ oyún o máa kó ṣe kó máa kó lọ pẹ̀lú oyún ẹ. Ó sọ pé mo lóyún.
Bí síbẹ̀síbẹ̀ náà, gòkè má jẹ́ àṣẹ làlá rẹ̀, jẹ́ ká fi sùúrù yanjú.
Èmi ò ìfẹ́ pé ìfẹ́ pariwo nígbà tí mo sọ àti èmi ò ní ìdòyún, mi ì ṣetán fóyún. Torí mi bí mo ṣe wà yìí, tí mo bá lè jẹ ni mo tí agbára mi bá ká ni mo máa ń rà, òun ni mo máa ń jẹ, mi ń kọjá yìí ni. Oyún yìí ò ti kọjá yìí ẹ̀ tó ti yẹ àwọn máa gbé oyún ẹ̀ lọ kórè lọ́gbẹ́ fẹ́ni tó bá ní ìjẹ, mi ò nílò wọn, mo ṣe wà ní mo wà òkè.
Má jẹ́ àṣẹ pé àjọ ṣe ni.
Ṣáà Wẹ́n ọ̀nà yìí Colgate wọnú kọ́mpánì ìfẹ́ rí ẹbí kan bẹ́ẹ̀ ni o.
Má ṣe bẹ́ẹ̀.
Ìfẹ́ rí ẹbí o.
Wọ́n ní kí n bọ̀.
Ah, torí wo mo yá wèrè gan o. Tó bá yẹ kí mo fẹ́ fi wèrè yẹn pé mo lóòótọ́ mo yá wèrè ni, bó sọ pé olóyìn àdá ló yẹ kí n mú straight lọ́kọ̀ bẹ́ orí ẹ̀ pa. Ṣùgbọ́n tó pé mi ò yá wèrè o ni mo ṣe ń fẹ́ sọ wípé mi ò fóyún o, mi ò fóyún o, jọ má jẹ́ kí n rí ẹ mọ́. Kà á zoom pé èmi àti ẹ̀ ò mọ́ra rí, kà á zoom pé àpàdé rí, kà á zoom pé àyà tara wa rí, kó o lọ wábi tó máa ṣe ní ẹ̀. Tó ti bá rí ẹnu lé, nǹkan ṣe é.
Ṣe báyìí, ojú wọn jò ó pé ẹ̀sìn rẹ̀ ẹ̀sìn olóròǹbó. Mo ní mo fẹ́ yà sí báyọ̀ náà bíbí padà ta. Àbí kí n lọ gbé fún Mustapha ni? Tí bá ní kí n lọ sọ́dọ̀ Mustapha, mo sọ fún wa, sọ fún pé mo lóyún. Ó ti pẹ́ tí Mustapha ti ṣe àbùkí o. Mustapha ò ní gbà. Gbogbo owó ti pẹ́, bọ́bọ́ iná ni mo ní mo fẹ́ rántí mo ti ojú wo àgùntàn ti rọ́pò.
Hello, ìyá mi. Wùmí ṣe kí ni? Wùmí lóyún. Mo dáràn, mo kú o. Ọmọ ìpa mi. Wùmí lóyún. Ìkàmọ́ làwọn ọmọ yìí o. Wọ́n ti ẹ̀rọ wàhálà mi, wọ́n wo làálàá kókó mi lórí wọn. Oyún ló fẹ́ fi sọ sóore fún yín torí Ọlọ́run. Ah! Mo kú o. Ẹ dákun. Ṣó jẹ́wọ́ ẹ tó lóyún fún? Wùmí ò mẹ́ tó lóyún fún. Ah! Mo kú o. Mo ti jẹ gbèsè o. Mo ti dá ọmọ ẹ padà dójú tì mí. Mo ń bọ̀, mo ń bọ̀ ń bẹ ọ̀tọ̀ níbi tí mo ń lọ tẹ́lẹ̀, mo ń gbàgbẹ́ bọ̀ nísìn, mo ń bọ̀. Hey! Hey! Wùmí ti pa mí, mo dáràn.
Ẹ pẹ̀lẹ́, ṣáàfíà ni a kú dédé àsìkò yìí o. Bẹ́ẹ̀ ni, ní gbogbo àná orí ọ̀rọ̀ yín mo wà, a wọlé istiara, a sì ṣàdúrà gidi gan. Ṣe fẹ́ ṣe ẹ lè sọ̀rọ̀ bí tẹ́ wà, àbẹ́ lè gbọ́rọ̀, ẹ lè gbọ́ ọ̀là. Tó bá jẹ́ pé èrò ọkàn yín ó ní wípé bẹ́ẹ̀ bá dórí ipò tẹ́ ń lọ yìí, ẹ tún lù ṣe, ẹ ní bàlújẹ́, ẹ sì ní jẹ́ ọ̀jẹ̀lú, ẹ wọlé.
Ohun tó jẹ́rù ọkàn yín gangan gangan gangan, òun ni yóò ṣèdájọ́ fún yín lórí tàtà adé yìí. Àkẹ́tún ló ṣe ni. Ẹ̀yin ò fẹ́ bàlújẹ́. Bó bá rí bẹ́ẹ̀, wọ́n wà bá yín l'Àbújá, á jọ wọlé àdúrà lórí ẹ̀. Á jọ ṣàdúrà, yóò sì bọ́ sí yín lọ́wọ́. Tó bá wá jẹ́ pé rò dáadáa lẹ ní lọ́kàn, yóò bọ́ sí yín lọ́wọ́ lọ́lá kúríánì. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ̀yin o.
Jọ̀ọ́ má bínú. Kí ló dé tó ń bẹ̀rù tó ta pàmò?
Yeah. Wo, I'm sorry. You know what? I'm a little bit nervous. And then, ó yẹ kí ẹrú sá. Ó yẹ kí wọ́fà náà bẹ̀rù. Ojú lalákàn fi ń ṣọ́rí jàre.
It's okay, but ṣé o ò ní bòmí tó ti máa ń ṣe fàájì yàtọ̀ sí ìbàyìí?
Ọ̀, ibi tí mò ń gbé ò jìnnà sí bíbá and the ọ́fíìsì mi ìsàlẹ̀ bẹ́ẹ̀ ló wà. Tí mo bá ti lọ, tí mo bá ti bọ̀, màá kàn wá nǹkan tèmi náà mú bíbá. That is why.
It's okay.
And then ọmọ òrukàn lèmi. Mo lose àwọn both parents mi sí plane crash ní 5 years ago.
Ọlọ́run máa forí jì wọ́n.
Oh, it's nothing.
Well, last week lèmi náà service dé. So, that ni wọ́n ní kí wá ṣe marketing manager fún iléeṣẹ́ wọn tó wà ní Èkó níbà, ìyẹn Yorùbá Plus TV and Magazine.
Wow, okay, ẹ̀yin lẹ́ni Yorùbá Plus TV and Magazine.
Yeah.
Well, Ògbómọ̀ṣọ́ lèmi ti serve and ọ̀rẹ́ mi náà is my best friend Túndé, Ìbàdàn tó ti serve, òun ló náà ti serve. So, omi lè yàn, nǹkan tá a máa sọ nìyẹn. Well, by the way, who's the lucky guy?
I'm single and searching.
Mm. Really?
Yes.
Do I look like one? Mm? Well, this is my house. Thank you. Get seated. A second, please. Sorry. Àwa méjì ni à ń gbé bíbá ẹ̀. Túndé Ayégbáyé jẹ́ lórúkọ ẹ̀. Abẹ́òkúta lòun ti serve, but ó sáré lọ Ìbàdàn torí ẹ̀ ní òfin rí nsìn. Kí ló máa jẹ?
Ṣé o mú jẹ sí i?
Sórí ìgbà táwọn kékeré, nígbà tí àwọn òbí wa bá ń dáná, a máa ń fojú sí i. Wọ́n kọ́ wa, a dẹ̀ mọ̀ dá. Torí pé Ifá kíkọ́ ló máa mú yàn mọ̀ fa. Ọ̀nà ṣíṣì ló máa mú yàn mọ̀nà. Kíkọ́ ni mímọ̀ wí àwọn alágbára ni.
Bọ̀dá aláṣẹ, epo lọ lọ́tọ̀, màgí lọ lọ́tọ̀. Tó bá rí bẹ́ẹ̀, èso ní kíchìn kí wàá lọ wẹ̀.
O gbọ́ nǹkan tí mo ń sọ yẹn, ìwọ jókòó, jẹ́ kí n lọ dáná fún ẹ. This is your first time coming here.
Let's go together.
All right. Káyọ̀ kan tó fẹ́ nìyẹn, bẹ́ẹ̀ get out. Hey. Show you.
Ọ̀rẹ́ mi, a ní kó má sunkún mọ́, má má fi ronú ṣe rẹ léṣe. Sórí tí onírònú bá kú tán, oníròrí á kú o. Má sunkún mọ́ mi.
Mo sọ pé kí n má sunkún. Mo náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀ sọ fún mi pé nǹkan lòun lóyún inú mi. Jọ̀wọ́, ṣé mo máa mọ ẹmọ kó di àfẹ́mọ́ mi lọ́wọ́ ni? Ṣé mo ṣe dàgbà tó èmi ní mẹ́ni tó fún mi lóyún?
Ó ti tó ọ̀rẹ́ rẹ̀, ó ti tó. Àbí bóyá kí n dẹ̀ pè wọ́n. Jẹ́ kí n pè wọ́n. Hello, Uncle Ben. Ọ̀rẹ́ ìyàwó yín ló ń sọ̀rọ̀.
Ìyàwó èwo? Ṣé mo sọ pé mo ti marry ni? Ta ló ń sọ̀rọ̀?
Ok, Ọmọlára ló ń sọ̀rọ̀, ọ̀rẹ́ Wùnmí.
Ah, now you are talking. Lára, má máa introduce ara ẹ bẹ́ẹ̀ yẹn mọ́. Lára ló ń sọ̀rọ̀ rẹ Wùmí, that's fine. Èwo ni ìyàwó ẹ? Ṣé àjọ lọ san orí ẹ ni?
Mi ì mọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtọ̀rẹ́ mi. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Irú ìbéèrè wo ló ń bi mí èyí, Lára? Ṣé ó ní nǹkan ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ? Èmi àti ẹ ò ní issue now.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ẹ wá bá mi, ó lóun lóyún. Mo dẹ̀ sọ fún un pé mi ì ní ìdóyún. Kí ló lóyún fún? I mean, this is common sense. Mo náà bá mi rò náà, èló ni mo pa tí màá fi sọ pé mo fún yàn lóyún at this time? I mean, ṣé bí wọn náà ní relationship, kí ló tí wò lọ lóyún? Nítorí pé o mọ nǹkan tó ń ṣe ló ṣe lóyún. Orí Wùmí ò pé ló ṣe lọ lóyún. Ó ṣe máa lóyún. Mo lè dáa sọ fún pé kó ṣe nǹkan tó bá yẹ kó ṣe. Mi ìbàjá o. Tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú oyún yẹn, she's still my girl. Yeah. But tó bá lóun gbé oyún egbére kan sínú, I'm sorry, kò lè rojú mi ńlẹ̀ o.
Ó tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ.
Lára, mo máa bẹ́ẹ̀ sọ later o, torí o ò rọ́rọ̀ sọ mọ́ and there is no point ká máa waste credit. Tó ti gbọ́? O ṣe tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe. If she has done the needful, then she can come over again. She's still my girl. I don't have a problem with her. I only have a problem with what she has inside of her, and because I'm not ready for it. It's as simple as that. O ṣe kò ní nice day.
Máa fìyà jẹ mí o, ó máa mú oore o pẹ̀lú gbogbo wàhálà mi, làálàá mi lórí yín. Ní tó fẹ́ fi san sóore fún mi rè, ṣé tó fẹ́ fi san mí lẹ́san oore rè? Bàbá yín má fìyà jẹ mí lọ́nà ọ̀run o. Látìgbà tó ti kú, tó jẹ́ pé mi nìkan náà ni mò ń kó yín káàkiri, ó wò yẹn mọ́ mi lára, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣàfẹ́ fi mí sẹ́ẹ̀sìn. Kò burú o. Ìbéèrè kan péré tí mo ti ń bi ẹ́ látẹ̀kọ́, tó bá kọ̀, tó bá dá mi lóhùn, tí n bá dìgbò lu ọ, ó mọ ọ̀rọ̀ tẹ́ ẹ kú ni. Tá lóyún inú ẹ? Mo kú, mo dáràn. Ó sì náwó. Wùmí, ó náwó ọmọ tó fún ọ lóyún. Wùmí, ọmọ tó fún ọ lóyún, mo dáràn. Wùmí sì pa mí, ẹgbà mi, ọmọ ẹ pa mí. Èmi ni wọ́n jẹ ọ̀pá ọmọ tó fún ọ lóyún. Ó padà ṣẹ̀ sí orí mi o. Ó dà, kó burú. Wọ́ ọkọ mi, mi ìbínú mọ́. Mo ti gbé sùúrù jẹ báyìí torí mo mọ̀ pé sùúrù lọ̀rọ̀ mi gbà. Kò jẹ́wọ́ fèmí, ta ló lóyún inú rẹ̀?
Ṣe ń rò bóyá Tájù àbí Mustapha, bóyá Sodiq sí bí.
Mo dáràn, ẹ gbà mí. Àṣẹ̀ṣẹ̀ wo lọmọ tí mo bí? Àṣẹwó ni ẹ? Gbogbo ayé ló yàtọ̀ fún.
Ẹ̀kọ́ kan náà ni.
Ó mọ̀ bóyá Mustapha bá fi Kazeem, fi Peter kún. Mo ní ọmọ tó fún ọ lóyún, ọmọ tó fún ọ lóyún. Ó padà pa mí o. Mustapha, tọmọ yà ó tún fi délé kún, tọmọ yà ó fi Kazeem kún, àbí Mutaru ni. Mo kú o. Hey, hey.
Sórí mo mọ̀ pé ọ̀rọ̀ business, èèyàn gbọ́dọ̀ rọra máa towó bọ̀ tí owó yẹn ò bá ti wà certain.
I understand. Ẹ bọ Ìbàdàn tó wálẹ̀ ti fẹ́ ṣe náà ni.
Ìbàdàn is a good place. Ó mọ̀ pé kò sí gìrìgìrì bí Èkó ń bẹ̀.
I understand. Lady tí mo sọ fún ẹ ní orí fún mi. Ó ti dá tó wálé. Baby. Oh, báwo? Oh, this is my friend. Tobi.
Hi, good afternoon. Ṣàlàáfíà ni.
You know what? Nsonule, just give me 2 minutes. As I wrap up, I'm at there. All right, that way. Oh. Ọ̀rẹ́, yes, ó rí pé mo jù lọ́jà.
Exactly, o mo jù lọ sọ́jà. But Adétòrò ńkọ́, ohun tó ń fẹ́ tẹ́lẹ̀?
Oh, thank God, ìwọ náà ló language yẹn pé tí mo fẹ́ tẹ́lẹ̀. Adétòrò ti lọ, ó mọ̀, Mi ò pé n tó bá ti lọ kí ẹ má tún padà síbẹ̀ mọ́.
But èmi wò pé kò sáré má jà, pé ẹja yẹn ò ní pé ẹ lè padà.
You understand? Wọ́n ló sọ yìí pé ká lọ wá kan sí.
Àti pé ṣo mọ̀ bí mo ṣe rí lady yìí, she's fine o.
Okay.
Ó rẹwà o, but spirit mi ò kàn align pẹ̀lú tiẹ̀.
Ah, mo ti understand ẹ. Ṣòro jọ́ tèmi náà kọ́ pàdé ẹ̀ tí n bá sọ story yẹn, ó máa funny sí ẹ. But along the line mo rí pé wife material ni. Ọmọ gidi ni.
Wife material.
Yeah, ọmọ gidi ni. Àbí orí nǹkan kan ni?
No, mi ò rí nǹkan kan.
Even ó ti fẹ́ wá ìbá tipẹ́tipẹ́, mo sọ pé kó má wà, but ẹ̀rí àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run. Mo tẹ̀ sọ fún lórí fóònù àtìgbà tá a ríra pé mo lọ́rẹ̀ẹ́ Túndé lórúkọ ẹ̀ o, ó dẹ̀ mi ti hàn lé ní.
Ó ti sọ̀rọ̀ mi fún un.
Mo jọ pé bó ṣe wà lára ní àjọ máa wọlé jẹun. In fact, Ìbàdàn gan ló náà ti serve.
Ìbàdàn ni.
Ẹ Ìbàdàn tí wọn náà ti serve ló náà ti serve.
Ó dẹ̀ fẹ́ dáná fún wa kájọ jẹ.
Ẹ nà ẹ ni mo fi mọ̀ pé wife material kan ni. Ẹ lẹ́nu ká wọlé sí ká jẹun, á tún lè jọ fojú sùnù kò wò bóyá tí yẹn lè fẹ́ ni. Kò ní lè ká wá Adétòrò yẹn ti lọ, ti lọ, ti lọ.
Ẹ kò sí wàhálà.
Ẹ nà èló ló ní kí n ṣe sí àkáǹtì ọwọ́ yẹn báyìí?
Ṣe 500,000 kó tiẹ̀ ṣe fi yẹn bẹ̀rẹ̀ náà. Mo sọ pé tó bá ti bẹ̀rẹ̀, by time tá a bá fi máa rọ́ṣẹ̀ 2.
Ìyẹn ìwọ̀nba tá a bá sẹ̀ ní ṣe bá lè bẹ̀rẹ̀.
Yeah, tó bá send 500K, ó sì lè rí nǹkan kan fi bẹ̀rẹ̀.
Ẹ ìṣe.
Jacob. Yeah? Ó wà ó kàrọ̀. Ó wà òun wẹ̀ lọ́wọ́ ni. All right, ẹ má wọ̀ máa tún.
Alright, ẹ máa wà ní sitting room.
Bàbá, wọ́n ní gbanigbani nìyẹn máa ń sátọ̀, torí ẹ̀ mo ṣe wá sátọ̀ yín wá o. Ọ̀rọ̀ àbúrò mi ni o.
Kí ló ṣe?
Ẹ ṣe bàbá o. Ṣàṣà ní ọjọ́ tí a sùn lálẹ́ báyìí, tí a jí láàárọ̀, tí ò ní ṣàlá pé wọ́n ń bóun sùn lójú oorun. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọkọ ọ̀run ni ó ń pè é. Ọkọ ọ̀run ni a máa ṣẹlẹ̀ sọ́kùnrin náà tóbìnrin ó máa sùn tí lójú ràn. Aya ọ̀run ni, àmọ́ kò wọ́pọ̀ bíi tóbìnrin. Àbọ̀bọ̀ á yà wọ́n ni, á yà wọ́n ni, gbogbo tí bá bẹ́ẹ̀ á ṣe. Á dìgbà ẹgbẹ́ fún un, á sì òòyà láàrin wọn. Ọgbọ́n tó bá ń ṣe, ẹ lọ ra gbogbo tẹnujẹ bíi súùtì, ìrèké, àdùn, bèbí, kankan, ẹ̀pà gúgúrú. Tí ẹni pé ọba ń wá òòyà, ìlarun táwọn onídìrí máa ń lò, ọba mú un wá. Tá a bá digbẹ́ ẹgbẹ́ fún tó ń bá rù dódò tó bódò lọ, òòyà lèmi ó parí iṣẹ́ sí. Wọ́n fi gún rí èṣù báyìí. Èṣù ọ̀yà wọn, ọkọ ọ̀run ó bá tọ̀run lọ, ọkọ ayé ó dúró tì í. Ẹ ó tán ètí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó wàá lọ dábẹ́.
Abẹ́rẹ́ nǹkan gbogbo ohun tó ṣe kàǹkà kàǹkà láyà mi, òun lẹ ti sọ kalẹ̀ yìí.
Bí ṣe máa rí nù.
Ẹ ṣé bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ kú gbogbo
ìwọ náà yéé sọmọ bẹ́ẹ̀.
Àbí ẹ, ṣùgbọ́n bàbá, mo rò pé kẹ̀kàn sọ iye tí gbogbo ẹ̀ ó ná wa káwọn sì.
Ìran ọwọ́ yín lẹ́ẹ̀ fi ra gbogbo ẹ̀. Ẹ gbogbo ẹ̀ ló létò, gbogbo tẹnu jẹ ẹ fowó yín rà. Òòyà ni kó bẹ́mi mú kémi ò parí iṣẹ́ sí, kí n fi górí èṣù. Bí iṣẹ́ bá sì ti dáhùn tó ọba fún mi náà ni wọ́n gbà.
Ẹ bàbá, ẹni tó bá yá kan kò kí n fẹ́ mọ́.
Ọwọ́ ẹ̀yin ló wà ń gbẹ̀ bá ti ra ẹ̀mí bẹ̀rẹ̀ iṣẹ́ nù.
Burú kò burú, ẹ ṣáà ẹ ṣe gbogbo ìgbà wa. A máa máa rí yín bá láṣẹ Ọlọ́run. Ẹ ṣe pọ̀ sá.
Olóòpè mí náà tẹ́lẹ̀ ni.
Ẹ mọ ọ̀rọ̀ ṣẹ́ wa yìí, ká lọ́n ṣáà máa ṣọ́ wa. Ó yẹ kí n ti pè yín lóòótọ́. Ó tiẹ̀ tún yẹ kí n tún wá ti móbì wá fún yín. Ẹ ṣáà máa ẹ má bínú, ẹ gbà mí bí mo ṣe rí.
Èyí sọmọ bẹ́ẹ̀.
I love you.
Ah, thank you. Gbogbo ìgbà tó bá bá mi ṣeré báyìí, mo ṣáà máa ń gbádùn. Ó ṣì ń gbára mi nínú.
Máa wọ̀ tí bá ti dé láti ọ́fíìsì, tí bá tún dalé ní, wà tún jẹ́.
O má worry. Special food mo máa fún ẹ lẹ́nu.
Eh, really?
Yeah, iyán mo máa gún fún ẹ.
Ẹ wo, gbogbo tí kinní kan bá ṣe kinní kan náà ló máa gbà. Kò sóúnjẹ tó lè fún mi náà, ìwọ náà wàá gbà padà.
Ẹ bọ̀, ó máa boost energy náà.
Ah, energy booster.
Ṣé ó dàbí kò fún mi lẹ́yọ̀ kan sí àbí ṣé kí n kẹ̀yìn sí i?
No, ó máa dúró jù wá. I love you.
Hello, Tọ́lání. Túndé ló ń sọ̀rọ̀. Yes, wo ibikíbi tó bá wà, kàn pretend pé ọ̀rẹ́ ẹ̀ kan ló ń bá ẹ sọ̀rọ̀.
Hello, Táyọ̀. Ah, ọ̀rẹ́ mi. Ìjọ́ mẹ́ta.
All right. Mo fẹ́ kó wá pàdé mi ní Moshwave Hotel. Yes. Room 22. Àìwá ẹ̀ ó léwu.
Má bínú, má bínú. Má yọjú sí ẹ.
Táyọ̀ ti yá mi sẹ́yìn yẹn.
Ó wálé ẹ̀kọ́ jàre. Èwo la rí gbọ́ ọ? Ṣé o fẹ́ blackmail mi ni?
Blackmail ṣá. Ṣé o ti ṣe ìgbà tí bá tó ń blackmail ẹ? Kí ni mo fẹ́ blackmail lára ẹ? No, sọ fún mi, ṣé o ti tara ẹ̀ tẹ́? O ti tara ẹ̀ tẹ́ tipẹ́tipẹ́ náà.
Jọ, Dàpọ̀ nìkan ni mo ní o. Torí ológun náà kan ni mi ò dẹ̀ gbọ́dọ̀ ṣeré létí omi.
Really?
Torí ó ṣàmọ̀ pé àìgbà kàkà lọ́wọ́ àkìtì, àkìgbà ilé bàbá ní lọ́wọ́.
Really? O ti kọ́ ọ̀fọ̀ ọmọ Yorùbá ẹ̀ àbí?
Gbogbo nǹkan tó bá fẹ́, òun ni màá ṣe fún ẹ. Torí kò ní mo rò. Mi ò dẹ̀ ní fẹ́ kó níyanjú wá bà tèmi jẹ́.
Wọ́n rí pé ọ̀fọ̀ nìkan kọ́ ló ti kọ́. Akọ́mọlédè ní ó fagbọ́ wa. Wọ́n rí pé o ti mọ̀wé pa dáadáa, o ti mọ̀ ọ̀pá. Jọ, ṣé o rò pé màá lajú mi sílẹ̀? O fẹ́ Dàpọ̀? Ṣé o mọ bí Dàpọ̀ ṣe jẹ́ sí mi ṣá? Aláàánú mi ni Dàpọ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ìwọ dẹ̀ ní mo mọ̀ ẹ́ dáadáa. Ẹ́ oyún mẹ́fà ló ti ṣẹ́. Yes, tí ò ṣẹ̀yìn mi. O ò dẹ̀ ní womb mọ́. So you expect me to watch you and marry my friend?
Òkété mi fẹ́ gúnyán, ẹnu ọ̀nà ni ò gbọ́dọ̀. Áyán mi fẹ́ jó, ẹ̀dìẹ ni ò jẹ́ ẹ̀. Kò kí ń ṣẹjọ́ èmi náà. Social influence ni.
Social influence. Social influence. Kò sí problem. Sori, evidence. Màá lọ sí Ìbàdàn, màá lọ mú. Màá dẹ̀ fi hàn Dàpọ̀. Ó lè mọ̀ pé bó ṣe wà ìkúròfó ní ẹ kò sí nǹkan kan níkùn ẹ̀.
Ó dáa, ó dáa náà. Jọ, jọ, màá fún ẹ ní 500,000 nínú ilé iṣẹ́ dájú.
Sọ èmi 500,000? Jọ, kí ló fi mí pè náà? 500,000 kí n fi ta ọ̀rẹ́ mi. Ṣeré ni, ó mọ nǹkan tó ń sọ. Ọ̀rẹ́ ya, ó bá lè ṣe ní 1 million ṣá, á lè tún jọ ṣeré.
Rárá o, irú eré wo nìyẹn?
Irú eré wo? Irú eré wo la ṣe rí? Ṣé ìgbà àkọ́kọ́ tá a jọ máa ṣe ni?
Gbogbo yẹn ti kọjá náà.
Bá ti kọjá ká dá padà. Tó bá ti gbà, kò sí wàhálà. Ní kí n pè Dàpọ̀ ni. Ìdẹ̀ bá Dàpọ̀ sọ pé o, ẹni tó fẹ́ fẹ́ o, àtijọ́ wà yìí o. So, ajá yẹn ló fẹ́, kò sí wàhálà. Ìwé ló forúkọ sí tẹ́lẹ̀. Bàbá ṣó ti gbà? Ó ti yá.
Ṣàdíà.
Alhaji.
Ṣé kò sí làákàyè kankan fún ọ ni? Ṣé ò lọ́pọlọ rárá ni? Kò sí mọ́nì kankan fún ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àbúrò rẹ? Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin yín, ẹ sì ń yíra yín mọ́lẹ̀ láì ṣọkùnrin.
Alhaji, kìí ṣe báwọn ṣé ẹ̀rọ ọmọ ẹ̀ kò lẹ́kọ̀ọ́, mo sì fẹ́ kọ́ ọ ni.
Gbẹdú sọ. Wájú mi náà ló ti ni mò ń sọ̀rọ̀ ló ti ń sọ.
Alájí, mi ń bú wọn, àwọn ọlọ́mọ wúga sí mi.
Ẹ̀gbọ́n rẹ̀ wúga, ọ̀nà ọ̀dà tí wọn ò fi ní lù ọ́. Ẹ wá, kí ló ṣe yín tẹ́ fẹ́ ṣe bí ọmọ àṣetánì, tẹ́ ẹ ṣe bí ọmọ mùsíbà, tẹ́ ẹ bá jáwọ́ nù gbogbo rádaràda yìí? Abẹ́gbọ́, fúnra ara mi ni wọ́n wà lé àwọn òbí yín tí wọ́n lù yín dáadáa. Ẹ jẹ́ n bá yín sọ tó ń dòdò ọ̀rọ̀. Àsìkò tẹ́ ẹ wà yìí, ẹ̀ ń yọ̀ ni. Àbọ̀gbọ́, à ń bá yín sọ, ẹ̀ ń warùn kì. Mò ń sọ fún wọn ẹ̀gbọ́n, ò ń dá sí. Mò ń sọ fún wọn àbúrò, ìwọ náà ń dá sí. Ńgbò bá délẹ̀ tán, tara yín ni ó dà. Ìyá yín ti bí yín ná, ẹ̀yin ni kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ bí ti yín. Ẹ wo, ẹ kún wájú mi, ẹ kún wá. Bí kankan nu yín bá lọ lé yín, bí kankan bá lọ lé yín, fúnra mi ni wọ́n mẹ́gbà wá náà yín. Ẹ jókòó ń ta bẹ̀ wọ́n. Ò rí bọ́ ti rí. Ẹ pa àwọn tó wà ń ta wọlé.
Tọ́lá ni ẹgbẹ́ wo gan ló ń bẹ̀ mí nísìn?
Kò dé jọ náà. Ṣé òun pé next week ni wedding mi? Ẹ fi mí sílẹ̀.
Tọ́lá ni, ó dájú o. Ó dájú gan o. Ó fi nǹkan tọ́ mi lẹ́nu wò tán báyìí. Ó dẹ̀ mọ̀ pé mo ti di Mario síbẹ̀. Ẹ́ ó dẹ̀ wá ó fẹ́ máa lọ bẹ́ẹ̀. Ẹ́ ó kì í jẹ́ kí n bí ẹ léèrè. Ta ni best man?
Ìwọ náà ni.
Èmi ni mo máa best ọkọ ẹ̀ dẹ̀ jẹ́ kí n máa best wọn náà lọ náà. Ẹ́
But this is not fair.
Ta ló sọ fún ẹ pé kò fẹ́? Wo gbọ́ kíní jàre, kó jẹ́ ká ṣe kíní kó tó máa lọ. Ó yá náà. Kí ni ìwọ àti ta ni wọ́n fi ẹ sílẹ̀? Sún wọ́n bí wọ́n fi ẹ sílẹ̀.
Oh, babe. Alpha. What are? Ó tiẹ̀ sọ fún mi, mo expect kò pè mí látàárọ̀ láti ìgbà tó ti lọ́dọ̀ doctor.
Ìfẹ́ mi, má bínú. Mo ní kí n sáré dáná fún ẹ pé kò jẹun, pé tó bá ti jẹun tó máa lè explain fún ẹ.
Túnjó tí ò jẹ́ sí ilé ni o, ọwọ́ kan Yorùbá bẹ́ẹ̀ ṣe, àmọ́ ti lọ sí Ìbàdàn. What? Hey. Sorry.
Bàbá, bàbá, gbogbo ohun tẹ́ sọ fún mi lọ́jọ́ kìíní àná kò rí bẹ́ẹ̀.
Ẹ ti ṣe.
Gbogbo ohun tẹ́ ní ká ṣe, ká ra gbájá wá, ká ra gbójó wá, ọkọ ọ̀run ni kò ṣiṣẹ́. Kàkà kó sàn báyìí, ó tún ń bọ̀ ń lé sí ni o. Àbúrò mi sì ní kò dákẹ́ kún, kò dákẹ́ ronú.
Ó ti dáa, Fọláṣadé.
Bàbá.
Èmi náà ti mọ̀ bẹ́ẹ̀ ni, àmẹ́ni mojúsọ òkun ni ọmọ àti tù. Sórí àbúrò rẹ̀ ń ti ń ṣe ní ìpadà, àwa náà ò ní dáwọ́ dúró ní. Ọ sọ fún àbúrò rẹ̀ kó yẹra kúrò nínú ilé tẹ̀ ń gbé òun fódìdí ọ̀sẹ̀ 2, torí pé àǹjànú ti ń dà láàmú ẹ̀wọ̀n àjọ ń gbélé ni.
Bàbá, bàbá, ọjọ́ kìíní àná tí mo wá, ẹ lọ́kọ ọ̀run ní ń dà láàmú. Èwo tó láǹjọ̀nà.
Torí wípé ọkọ ọ̀run rẹ̀ náà ò fi ilẹ̀ gbogbo tá a fẹ́ ṣe ń mà ń tọ́ bọ̀ ń bàjẹ́.
Kò jọra wọn.
Ọjọ́ra èmi ẹ̀wẹ̀wẹ̀ Èmi gbé fàkàrídà ọmọ babaláwo ọ̀sán pẹ̀lẹ́ bí ẹ ti ń tọrọ bọ̀ wálé ayé. Tí n bá sọ pé iná ń jó lórí omi tí ẹni pé kí n kérú ẹ̀ wá. Sórí ọkọ ọ̀run tí ń dà láàmú òkú lẹ́nu ilé ibi tẹ́ ẹ jọ ń gbé o. Gbogbo tá a bá rí ká fẹ́ ṣe fún yóò ti tọ́ ọ̀bọ̀ ṣáájú kó nǹkan tó fọwọ́ sí yó bàjẹ́. Àmọ́ tó o bá gbìyànjú tí àbúrò rẹ bá kú nù léun láàrin ọ̀sẹ̀ 2, èmi ò fèsì àjànú tààrà, àjọ dojú ogun kọ́ra wa. N ó lè jìnnà tèfètèfè ní gbónígbóní ń gbóhùn àsopọ̀díró tí ó lọ dìndín. Ńgbà bá burú ẹ bá padà sínú ọ̀dẹ̀, tó bá tiẹ̀ gbúrú ẹ̀ tó bá wá, ara àbúrò rẹ ó ti dà pátákó sí nǹkan kan tí ó fi ṣe.
Ṣé n tẹ́ ṣáà sọ sí ni pé kí n fọkàn balẹ̀?
Awù.
Kò ní àjọ̀nú ni o, ọkọ ọ̀run ni o, ó di fẹ́ù.
Yọ lọ sórí tá a ṣe nígbà tí àbúrò rẹ ọjọ́ tó bá kú òun ilé tó bá lọ tí ó farasin sí, ìwọ pè mí pé bàbá ó ti kú òun lé lálẹ́ yìí o, ọjọ́ ń lèmi ó mú ká. Tí n bá parí gbogbo tí mo fẹ́ parí sí là, èyí tí wọ́n parí inú atẹ́gùn, afẹ́fẹ́ ò ní fi ọmọ kàgé oko la àjà lólóòsà tó lẹ́yìn yóò lọ fún mi. Èmi ni wọ́n rẹ̀ yẹn.
Ó bẹ́tà ká rẹ́yìn ẹ̀ o.
Ìdàrọ́ ní rẹ́yìn alágbẹ̀dẹ.
Ẹ má jẹ́ kójú tì mí o.
Ojúbọ ọmọ mi sí ọ, èmi mọ̀ pé ò lọ jìnnà, ó ti á dúró tì inú ilé ni.
Èmi rò pé bá ṣe ṣe tàkọ́kọ́ ń kó gbogbo ẹ̀yàn.
Bẹ́ẹ̀gùn bá débi yú, yóò ṣetán tí ó yọ ni ó sì ẹ̀ débi yú báyìí àbọ̀bọ̀. Bí èèyàn kan bá ló ń gbọ́ngbọ́n kó wọ́n tọ́jú nǹkan pamọ́, kó rántí àwa tá a máa wá ọkàn balẹ̀.
Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, àkókò ti tó, ẹ ká ṣeré. Ọ̀rẹ́ mi. Ah, Tí mi bá wá pè ẹ́, ṣé ó yẹ kó mọ̀ pé kó ti wá rí mi?
Èwo ló ṣe? Wo ọ̀rẹ́, má bínú jàre, sórí n tó ń ṣe ilé ń bàjẹ́, ó yàtọ̀ sí n tó ń ṣọmọ ẹ̀. Ilé bàjẹ́ ń sunkún nílé.
Ọmọ rẹ̀ rẹ́rìn lóko.
Má bínú, sórí ọ̀rọ̀ àwọn fámílì ìyàwó mi. Wọ́n ṣà ń yọ mí lẹ́nu pé pẹ́pẹ́sẹ́ o, kí n wá ṣe introduction o. And gbogbo ẹ̀ náà o mọ̀, ọ̀rọ̀ owó ló já sí.
Bẹ́ẹ̀ ni, àjọ wà fúnra wa náà ni. It's a good thing now. Nǹkan gidi ni tí àwọn òbí ìyàwó èèyàn tí wọ́n bá wọ́n kẹ́yìn wá ṣe mọ̀ mí mọ̀. Á jẹ́ pé wọ́n rí ẹ bí responsible man nìyẹn. Ṣé bẹ́ẹ̀ mi mo ṣèkan láàrin 2 months ní ìta dẹ̀ tó tún lọ dáadáa.
Yeah, that's true, that's true. Come to think of it, ìyàwó ẹ̀ ń kọ́?
Oh, ah, ibẹ̀ gan ló yẹ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó lọ sí hospital.
Ah, hospital.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Ah, kò sí kankan, ayọ̀ ni, ó lọ sí antenatal ni.
Ó ti lóyún.
Ah, mo ti lù bẹ́ẹ̀.
Wow!
Mo ti lù.
Congratulations!
Ah,
Ọ̀rẹ́ mi.
Mo ti fọ́ yángá ìṣẹ́jú mélòó.
Ọ̀rẹ́.
Mo ti fọ́ ọkùnrin ìjà rẹ̀.
That's a nice one, nice one, nice one.
Dáàsọ náà nìyẹn, kí wọ́n náà ṣe pápápá ká mọ ibi tá à ń lọ.
Owó ní gbogbo ẹ jẹ́.
Ẹ a máa ṣùgbọ́n ara wa náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ẹ ṣó wá rí nǹkan tí mo fi ní ọ̀rọ̀ wà lórí fóònù títí ẹ mọ̀ pé ní gangan ni wàá wà. Èmi wò pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn parents mi, ikú òdòjọ́, àrùn dóṣù, irú ìyá ìyàtọ̀ ọmọ inú ẹ̀, kí n wílé property mi fún wọn.
Mi pé tó ṣẹlẹ̀ sáwọn parent ẹ̀ tí plane crash yẹn.
Yes.
Wàá fẹ́ wé ó ti fẹ́ kú ni.
Mi ò tí ì ṣe tán kú. Example lélẹ̀ tí àwọn òbí mi ká ní láti kékeré wọn will gbogbo ogún fún mi. Inú ilé tá a wà, ó ṣeé ṣe ká máa wà ń bẹ̀.
Orí yẹn sọ. Kò sí wàhálà, kò sí wàhálà. Nǹkan dáadáa náà ló ń rò. Ṣé o mọ̀ pé èèyàn mọ́lẹ̀ tó máa mọ̀lá? Yeah, you're right.
Kì í ṣe pé mo fẹ́ kú ọ́, mò ń roku kan rọra mi. Àbí ṣé kí n pe lọ́ọ̀yà sí i?
Pápápá ni o ti fẹ́ pe lọ́ọ̀yà.
Ọwọ́ ìpẹ́ sáà kékeré, kéèyàn ṣe nǹkan téèyàn bá ṣe pápápá.
Oh, yeah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó lè pè.
Yes now, mi pé.
Àbí o rò bí ó ti yá jù?
Kò yá jù. Wọn náà ló sọ nísìnyí pé ikú òdòjú àrùn òdòṣù.
Okay.
Lẹ́yìn tó mọ̀lẹ́ tó bá mọ̀lá.
Hello sir. Ẹ lórí ọ̀rọ̀ tá a sọ lánàá yẹn náà.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Gbogbo ọtí ẹ̀dẹ̀ wá yé mi mọ́. Èmi believe pé mo tún ti lálàá yẹn. Mo tún ti lá bí mo ṣe máa ń lá o. The worst part ni pé eléyìí tí mo lá ní àná yìí, ojú bẹ́ẹ̀ ni mo rí o.
Ben. Uncle Ben. Ah. Àbáwọn náà ṣí ẹ.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, kò yé mi. Kò yé mi o. Ó dẹ̀ mọ̀, àǹtí mi gẹ́gẹ́ bí wọn náà ṣe ní kí n carry wọn along. Mo wọ explain everything fún wọn. Ní sister mi láwọn lọ sílé babaláwo kan. Wọ́n ní bàbá yẹn sọ fún wọn pé àfi kí n yẹra kúrò nílé mi. Mo pé ibo náà ni mo fẹ́ lọ. Ṣé kí n má tán ẹran ẹ ní? Torí ẹ ni mo ṣe sùn sọ́dọ̀ ẹ níjẹta o. Ìjẹta tí mo sùn sọ́dọ̀ ẹ yẹn, mi ì láàlá yẹn. Wọ́n tó jẹ́ pé àná tí mo tún sùn sínú ilé ni mo tún wá lálàá yẹn again.
Tún lálàá yẹn.
Kò yé mi mọ́ o.
Ó gbẹnu tán o. Ah, ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tèmi á sọ. Ṣé orí ọ̀rẹ́ mi? Tégún bá léèyàn Jẹ̀bú Òde tó lọ sí Jẹ̀bú Igbó, kò síbi tọ́wọ́jà ẹ̀ ò tó. Èmi ní àáfàá kan tí mo máa ń lò. So bóyá ìwọ àti sista ẹ máa lọ torí mi ò ráyè wíìkì. Bóyá kẹ́ ẹ tún gbìyànjú yẹn náà wò since tẹ́ni babaláwo yẹn ti kú. Because kéèyàn kúrò nílé nìkan, ó lè má tán ṣòro yẹn o.
Kò sí wàhálà. Ṣebí kó ṣàdé ti ní solution ni.
Kò sí wàhálà. Màá bẹ book appointment lọ́dọ̀ bàbá yẹn.
Ọjọ́ tètè bá mi book ẹ̀, ọ̀rẹ́ mi. Bá mi book ẹ o, ó ti sú mi.
Mo bẹ book appointment. Kò sí oníkálukú àbí tiẹ̀ lára ni.
Mo ní tèmi wá pọ̀ o. Ó pọ̀ o, ó pọ̀ fún mi o.
Ọlọ́run á ṣe. Ọlọ́run á yanjú ẹ̀, ọ̀rẹ́ mi.
Aláàjì, ẹ kú kalẹ̀.
Ẹ mọ̀ bínú, ẹ pẹ̀lẹ́, ẹ rọra dáadáa ni.
Ṣé dáadáa la bá yín? Ẹ pẹ̀lẹ́ sà.
Èmi mo ní ẹ wálé ní àbí?
Bẹ́ẹ̀ ni, ní Sátidé.
Arábìnrin, mo ti wọlé istihara nítorí ọ̀rọ̀ yín. Ọlọ́run tí ò pé méjì, ó sì bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín. Arábìnrin, ẹ kú ònílé tẹ̀ ń gbé wọn. Ẹ jìnnà pátápátá sílé tẹ̀ ń gbé. Ẹ wò mí, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáa, ẹ mọ́ sùn léhùn lálẹ́ yìí. Bẹ́ẹ̀ bá ti lè ṣe é tẹ́ ẹ jìnnà pátápátá sílé òun, tẹ́ ẹ sùn mọ́ bẹ̀ rárá. Àbẹ́ ẹ gbọ́, ìṣòro tó wà ní ayé yín ẹ̀ ní rí mọ́. Lọ́la láháúlà.
Ṣé ohun tẹ́ ń sọ lẹ́nu kan fún wa ni pé táàbúrò mi bá ṣáà ti yẹra nínú ilé tó ń gbé, ìtọ́rọ́dọ̀ mi gan ló ń gbé, tó bá ti yẹra kò séwu mọ́?
Ó tán, kò séwu.
Ó tán. Ẹ ṣé Aláàjì, èmi ńkọ́?
Ṣé àwọn jíìnù náà yọ sí yín lójú oorun?
Ọkọ má ṣe pé gbà tán bá kúrò ní ọ̀dọ̀ tiẹ̀ tí ò bá bá nílé, ó padà sọ́dọ̀ tèmi.
Ṣé ẹ lẹ́sìn?
Mo ní.
Kí lẹ̀sìn yín?
Wàhálà náà ni.
Ǹjẹ́ mọ́ kírun?
Mo máa ń kí ṣùgbọ́n wákàtí 5 kò pé.
Ẹ dòkó Ìsìlámù mú dáadáa o. Ẹ dì mú ẹni bá ti jìnnà sí Ọlọ́run kò sí ohun tí ò kì í ṣe o. Ẹ súnmọ́ Ọlọ́run dáadáa. Àbẹ́gbọ́, ẹ mọ Ọlọ́run lọ́kàn. Ibi ó jìnnà sí yín. Lọ́lọ́ Ọlọ́run tí ò pé méjì, àbúṣebùṣe.
Oh, the check mail ẹ̀, ó ti wọlé ni.
Oh, it's true. Oh, okay. Ah, Port Harcourt. Ah, àbó rí ni. Wọ́n ní kí n máa bọ̀ ní Port Harcourt láàárọ̀ ọ̀la.
Kò yẹ kó jẹ́rú àsìkò yìí náà.
I'm sorry, but ọ̀nà fún lọ́nà ọ̀run. Ìwọ náà rí i pé kó délé níyà máa yìn. Má bínú. Mo Máa fi ń dẹ́ ẹ lójú pé mo sọ pé máa gbé e jáde lọ́la weekend tẹ́lẹ̀. Tí n bá ti dé ní next week, máa make up ẹ pẹ̀lú ẹ. Àdẹ tí n bá dé náà, shopping ọmọ ẹ̀ a máa lọ ṣe. And then tá a bá ti lọ ṣe, nǹkan ọkùnrin mo fẹ́ ká mú jù, torí mo dájú wípé ọkùnrin ló máa bí.
But dúró, a ṣe máa ra nǹkan ọkùnrin. Obìnrin mo máa bí náà.
Ṣé ẹ máa bá mi lérí ni? Ṣé mo ṣe nǹkan mi síbẹ̀? Ọkùnrin ló máa bí.
Obìnrin ni. Ṣíkàbẹ̀.
Tí o bá bí obìnrin, máa fún ẹ lówó. Tí o bá bí ọkùnrin, wà fún mi lówó. Love you. Jẹ́ kí n sáré reply mail yẹn náà.
Àwo ńlá, wọ́n ni mo wá rí o. Wọ́n ní ẹni ẹ̀gún bá ti lá ẹ̀ ń bí àtirúbí là á ti sọ. Ìyá yìí pọ̀, bó ṣe bá mi yín ìyá yìí, bó ṣe bá mi yín lọ lẹ́yìn. Ó ti pọ̀ jù.
Èmi ni mò ń nà ó.
Wíbẹ̀ ṣùgbọ́n tó ẹni bá mo gbé ògùn nípa bèdèrè ni òun ni mo ní ọba mi bá wọn àwọn orúmọlẹ̀ sọ̀rọ̀ ẹ wọ́n tán bá wọn tiẹ̀.
Pé kí ni?
Àní nínú àyè pọ̀. Ṣé mọ̀ pé gbà mí tí ẹ bá ń dájọ́, tí ẹ bá ń dájọ́ ojúmọ́, ìyọ́n sọ pé tó àjọjúmọ́ yìí o, ẹ̀mí mi ò ní lè kó mọ́ o, ẹ bá mi yí sọ lọ́sẹ̀ ọ̀sẹ̀ o. Bó jẹ́ pé lọ́sẹ̀ ọ̀sẹ̀ náà nìyẹn bá ń dá, ìyọ́n sọ fẹ́ ní gbàjọ́ pé tó ẹ̀mí mi ò kó ti ọlọ́sẹ̀ ọ̀sẹ̀ náà mọ́, mo yí sọ lóṣooṣù. Àmọ́ báyìí ní kò ti jọ́ kàtà jọ́ kàtà mọ́, kódà mi kò tó ọlọ́sẹ̀ ọ̀sẹ̀ mọ́. Wọ́n fẹ́ kó bá ń bá àwọn orúmọlẹ̀ sọ̀rọ̀ fún wọn ti bá mi yí sí oṣooṣù. Tí kò máa mọ̀ pé oṣooṣù mi máa pa, mi máa múra lẹ̀ lóṣooṣù.
Tó túmọ̀ sí wípé ọ̀fẹ́ kí wọ́n dín ìyà wọn.
Ẹ́ẹ́, wọ́n bá mi dín kún.
Kí wọ́n sì dín owó náà kù.
Èmi wò pé wọ́n máa dínwó kun ìyá ni kún ó dínkù.
Ó rí wọ́n ní ìtàkùn tó ṣàgbè ló ṣe légédé. Mẹ́ta là á pa, mẹ́ta là á kún, mẹ́ta là á tọ̀ ọmọ aláìlú. Tó bá jẹ́ pé tó ní ẹgbà ìyà tó ń jẹ ó ti pọ̀, ẹ̀mí rẹ̀ ò gbé mọ́. Ọ̀nà míì wà o.
Ọ̀nà nìkan ni mo bá wá.
Mẹ́ta ni. Ìkànnì tó níyàtọ̀ ọlọ́ọ̀jẹ̀ mọ́ yìí. Ìkejì bí agínnikan yóò máa sọ wò jọ kẹtàkẹtà. Bí ọjọ́ bí ìgbà téèyàn ń bugi jẹ tí wọ́n máa fokùn mú ọ sórí bẹ́ẹ̀dì.
Àwo ńlá, tí n bá múmu lómu tí n fẹ́ sì ń gbọ́. Ntẹ́ ń sọ ni pé ń máa ṣe ya wèrè ni. Lójijì ó ya wèrè.
Ẹ̀yìn tó sàn sẹ́sẹ́ gbà.
Máa rẹ́rìn tí wọ́n tí.
Lójijì ló ṣe láàárín ìjọ mẹ́ta lọ́sẹ̀ kan.
Àwo ẹ̀dẹ́kun, ẹ̀sìn ni n gbọ́dọ̀ ṣẹ̀sìn kan gbogbo ilé tí n tó ń ṣe yìí. Ẹ̀dẹ́kun, bó ọmọ mo bímọ lẹ̀, mo lóbìnrin lẹ̀. Abẹ́ mọ̀ pé Ògúndépò ní ọkọ̀ tó pajá òun ọ̀dọ́ bí ohun tó pọ̀ mọ́ tọkọ̀ pamá jálá. Wọ́n máa sọ pé àwọn ọmọ wèrè nu ìyàwó rẹ̀ wèrè kí á ní kókó kí á ní láríjà.
Àní ká ṣe bí abugi jẹun ò fẹ́yàn náà.
Yóò ṣe díẹ̀ o, yóò ṣe díẹ̀, bá ń wá mi, bá mi bá wọn sọ̀rọ̀.
Ọ̀dà tí o lè faramọ́ kọ́ wà ní òkun pátákùn.
Yóò mọ kágbá náà lé. Mi fi nẹ́sùn tẹ́lẹ̀.
Irọ́ ọ̀fọ̀ lójúmọ́ sọ.
Ó wá ní. Ọ̀bẹ̀rẹ̀ kẹtẹ́ ni.
Ẹ̀yin ó tún sùn díẹ̀ sọ ma pé bọ́ bá fọ́ lójú ìyókù kówó rẹ̀ ọmọ pọ̀ sí i.
Àti fọ́ lójú nìkan ní ìṣòro bí èsì pé imọ́ mi ò gbóòórùn. Ń gbóòórùn. Èmi bí mo bá tiẹ̀ fọ́ lójú, bí màá mọ̀ pé tó ẹni tó kọjá ní kí ni ń jẹ ń wé fún lu ẹ̀ ní ilé ìwọ̀ tí wọ́n fún lu ẹ̀ ilé ìwọ̀ jẹ́ ní èèyàn ní mọ̀. Ẹ dákun, kí á ní kí á láǹfààní ayé òun. Tó bá di àgbélé àbínú mìíràn rẹ̀ ń tẹja. Tó bá di pé ilẹ̀ bá tún kọ́, ẹ wo ẹni ó lè wo.
Tó bá jẹ́ pé méjèèjì tí mo là á lẹ̀ fún ọ lé. A jẹ́ pé tó níyà lọ́ọ́ fọ́ mu o. Tó jẹ Yorùbá kan tó máa mú mi sí ọlá rẹ̀ ó sì máa pọ̀. Àmọ́ máa gbàgbé ìwò tí bẹ́ẹ̀ pé bó ti wulẹ̀ kí owó òun pọ̀ tó. Ìwọ ẹ̀ náà ni pé o ò gbọ́dọ̀ fi tọ́jú ìyàwó àbọ̀. Kí ló dé?
Ó gbé ọ̀dà bíi iṣẹ́ bí mo ṣe wà bí kílẹ̀ ọmọ àtúmọ̀ ni ká máa lọ sẹ́lọ tílẹ̀ bá ti ẹra tún díẹ̀ báyìí. Ìbànújẹ́ dé ni.
Kí ló dé ṣé ti yà?
Ìyá ni.
Ebó sì máa falẹ̀ jìyà ó máa fọ̀sán máa sì gbádùn ayé rẹ̀. Àyìnlá olówó ayé.
Ó mú mọ́ra ni máa falẹ̀ jìyà kó o máa fòwúrọ̀ àtọ̀sán. Sórí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí pé o, tó bá gbọ́ tó rú mi ojú rẹ̀ yóò bọ̀ kàn tí ń ṣe ọ́ ni. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Àwọ̀ tí màá jẹ́ rí.
Mo ní ọmọ Máa lọ. Ndé, ndé, ndé.
Babe, ṣé wọn pé mo máa ń gbádùn ẹ̀ gan ṣá?
Èmi náà mọ̀ pé àsìkò tá a máa enjoy ara wa dáadáa lílé.
Ah, kí ló rí tó ṣe sọ bẹ́ẹ̀?
Aláǹkọ́rẹ́ sọ pé a week lòun máa lò níbi tó ń travel lọ.
Eh, that's good. Kíní kan rú mi lójú. Yeah, Dàpọ̀ sọ fún mi pé o ti lóyún. Mo wá wò pé báwo ló ṣe jẹ́.
Oyún kẹ̀, èmi máa ń tan jìnjìn rẹ̀ máa ní.
Really?
Oh. Ṣèbóun náà ló sọ fún mi. Ó ní ẹ tèmi bá ti lóyún o, òun máa will gbogbo property daddy òun, òun máa will ẹ̀ fún mi o. Ah, èmi náà yà dọ́gbọ́n sí i.
Ah, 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 ah. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Àbí náà.
Ah! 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 Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó sọ pé obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Ah! Túndé, ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ah!
Bọ̀ dúró, báwo ni wọ́n ṣe mọ̀ pé ó sọ pé mo lóyún?
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wá sọ́dọ̀ yín lánàá. Yeah. Ó dẹ̀ confide nínú mi wípé ó ti lóyún fún un and òun will àwọn properties òun, òun will ẹ̀ fún ẹ. Yeah. In fact, ó ti parí documentations pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀.
Kò sọ yẹn fún mi.
Ẹ kò lè sọ fún ẹ náà, mo ló confide nínú mi. Báwo ló ṣe máa sọ fún ẹ?
Okay o, tó bá rí bẹ́ẹ̀, màá ní láti padà sí ní alẹ́ kí n lọ confirm because mi ò lè wait láti rí gbogbo àwọn proof yẹn.
Nìkẹ́ni, ìwà títa ni. Ibi ìlàjọ máa wà lálẹ́ yìí, àjọ máa lára wa mọ́jú ní owó lọ́lé kankan. Tó bá dàárọ̀ ọ̀la o, wà lè sáré lọ lé briefly kó tún padà wá síbí.
O ṣáà lè change.
Ah, change kẹ̀. Òun gangan change mi. Ṣé o mọ̀ ni?
Ibo ló ti ń bọ̀?
Ọkọ mi, ó travel mọ́ ni.
Ẹ́ kúlẹ̀ tó ń fi ìbéèrè dá ìbéèrè mi. Ibo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ Fọláṣadé ni mo lọ sùn.
Again? So tí mi ò bá ti sí nílé, ìranù tó máa lọ ṣe lélẹ̀.
Ẹ̀rù ń bà èmi nìkan nílé nígbà tó lọ tán. Àyà mi ń já.
Ah, obìnrin. Fọláṣadé tẹ́mi pé tó sọ pé ò sí lọ́dọ̀ òun.
Má bínú, Táyọ̀ ni mo fẹ́ sọ. Ọ̀dọ̀ Táyọ̀ ni mo lọ sùn.
Okay, I understand now. Fọláṣadé, Táyọ̀, bravo. Ọ̀rẹ́ ti yé mi. Kí ni? So, ọwọ́ pé mo sọ fún ẹ pé mo fẹ́ travel, ṣùgbọ́n náà ti kẹ́rù ẹ̀ ti jáde nílé.
Mi ò jáde, mo lọ sùn àwọn ọ̀rẹ́ mi, ẹ̀rù ló ń bà mí nínú ilé mi nìkan. Ó ṣàmọ̀ torí tiẹ̀ náà ṣáà ní pẹ̀lú oyún nínú ṣàwọn condition mi náà.
Hello, babe. Báwo ni? Ṣó ti rí àwọn documents wo? Hello? Hello? Network ìjàpọ̀. Kò lè dà.
Document.
Ọ̀rọ̀ arábìnrin máa ń mú fura lọ́wọ́ o. Obìnrin.
Fura sí ẹ kẹ̀?
Ó ti ń fura sí mi o. Ẹ̀rù dẹ̀ ń bà mí.
Kò má gbọ́dọ̀ fura sí ẹ because tó bá fura sí ẹ, ó lè change will o. Ó lè change will tó ti ṣe fún ẹ.
Ó tọ́ ni o. Kí wàá la máa ṣe báyìí?
Ah, la lè ṣe o. Wo, mi ò mọ̀ bóyá nǹkan tí mo fẹ́ suggest, mi ò mọ̀ bóyá ó máa lè ṣe o. Because that's like the only solution tí mo rí pé ó máa wà sọ̀rọ̀ ẹ̀. Ṣọ́ọ̀bù ó máa lè ṣe báyìí.
Sọ náà, kí ni? Ah! Ọkọ mi.
Ọ̀rẹ́ tèmi náà ni.
Rárá o, èmi má jẹ́ ká ṣe báyìí o.
Ká má ṣe báyìí. Kó jẹ́ kó change will kí tiẹ̀ gbé gbà yẹn. Nígbà tó ń sọ pé kí ni o ò lọ́mọ fún, o ò ní kankan fún. Táwọn family ẹ̀ bá dé lọ́la nísìnyí, wọ́n gba gbogbo nǹkan tó ti tó ní. Kí ló máa jẹ́ títí ẹ? Jẹ́ rò dáadáa.
Ọ̀nà wa la máa gbé gbà.
Èwo ló forúkọ sí tẹ́lẹ̀? Àwọn tá a máa gbé gbà. Ẹ má worry. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Get up, get up, get up.
Gbogbo ṣàfẹ́ gbélé, kí ló ṣẹlẹ̀ gan?
Kí ni gbogbo yamayama yẹn náà? Mo jẹ́ ṣe ló fi ń gùn mí. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ jàre.
Babe, why now? Why all this?
Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o, mo sáfọ́ ẹ tó o, ṣọ́rẹ́ o. Ah, kí ni gbogbo rubbish lè? Kí ni gbogbo yamayama ò ṣe lè? Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o.
Kí n ṣọ́ra mi lórí ẹ̀tọ́ mi, why now?
Ẹ̀tọ́ wèrè wo ló ní? Ẹ̀tọ́ wèrè wo ló ní? Ṣọ́rẹ́ o.
Obìnrin tí mo suggest pé mo fẹ́ pa ọkọ ẹ̀ yìí tó dẹ́ gbà sí mi lẹ́nu, ṣé kò ń ṣe time bomb ló máa jẹ́ fẹ́mi náà báyìí? Àbí nǹkan tó mú kí èèyàn gbà sí mi lẹ́nu fún wa láti pa ọkọ ẹ̀? Pàṣán tá a fi nà yálé dájúdájú ó wà lórí àjà o tó wà nípamọ́ fún ìyàwó. Kó má jẹ́ pé ọjọ́ kan náà ló máa wò ó pé kó ń gbẹ̀mí ẹ̀mí náà. Ah, alátiṣe mi gbọ́dọ̀ máa ti ṣe ara rẹ̀. But then kò sí wèrè ṣáà lèmi náà. Ikú ìpẹ̀ta lójúmọ́.
Awo ò tí ì dá mi lóhùn láti bí ọ̀sẹ̀ kan tí mo ti ń sọ̀rọ̀ yìí. Ìyàwó mi ń yàlè.
Ní sùúrù. Gbogbo àlàyé rẹ̀ pátápátá ló yé mi. Láti bí ọ̀sẹ̀ kan tó ti ṣàlàyé fún mi ni mo ti ń rò pé kí ni mo lè ṣe fún ẹ. Wo, ń parí iṣẹ́ kan fún ẹ lára ìgbàlẹ̀.
Ìgbálẹ̀?
Bẹ́ẹ̀ ni.
How?
Máa fún ẹ nígbàlẹ̀ kan, máa fi sí ẹnu ọ̀nà. Mọ́rùn lóògùn ẹrù. Bóyìnbó aláwọ̀ fún bá rò, ọrùn àwọ̀. Àbọ̀ òfojú ọmọdé wò.
Inú mú mẹ́ta náà mo fi wá bẹ́ẹ̀. Ẹ kí wàá nígbàlẹ̀ yẹn ó ṣe gangan tí n bá ti fi sẹ́nu ọ̀nà fún.
Òkú làkàyè tí n bá ti fún ìgbàlẹ̀ yẹn tán, ó wàá fi sẹ́nu ọ̀nà. Wo, àtẹni tó gún ìyàwó ẹ̀ àti ìyàwó ẹ̀ tó ṣe ìrànlọ́, àwọn méjèèjì làṣírí wọn jọ tú.
Ìbá sì ni wọ́n á tú náà ni. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ìlú wa ní kí n transfer.
Àwọn 5K péré ni.
5,000.
5,000.
Mo ṣe lákàntì mi.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀.
Ọ̀sẹ̀ kan nínú ilé, ó jóúnjẹ mi. Èyí tí mo ṣe lánàá mo dànù, tìjẹ́ta mo dànù. Kí ni mo ṣe fún ẹ?
Ó sì kankan fún mi náà. Oúnjẹ tí mi ò dẹ̀ jẹ, mo ń gbàwẹ̀ lọ́wọ́ ni.
Dàpọ̀, kò dẹ̀ jọ́. Tó o bá tiẹ̀ ro tèmi, wá tẹ̀ sí ro tọmọ ẹ tó wà nínú mi. Ní Dàpọ̀, ò dẹ̀ jọ́ náà.
Woman yìí, kí ló tẹ máa níyàn lára báyìí? Mo ní mò ń gbàwẹ̀ ni, tí mo bá gbàwẹ̀ tán máa jẹun. Ah ah.
Ìgbà tí mo lọ sí hospital ní last week, Doctor jẹ́ kó máa yé mi pé BP mi ti rise nítorí wàhálà tó ń fún mi nínú ilé, inú mi ò dùn torí bóyá ń ṣe sí mi. Nídàpọ̀, jọ̀ọ́ ṣàánú mi. Even lẹ́ni gan báyìí, mo fẹ́ padà sí hospital yẹn pé kí n tiẹ̀ lọ check bí BP yẹn ti máa wálẹ̀.
Wà lọ hospital lẹ́nu. Omi pé òun jáde nulẹ̀ lẹ́nu. Baby, lọ fún mi tí màá mú. Ó yá.
Oògùn abẹnú gọ̀ǹgọ̀. Ayọ̀ mi, mò ń bọ̀ o.
Ọjọ́ tá a bá rí ibi níbí wọlé.
Baby, mo ti fẹ́ ṣe tán. Ẹlẹ́kọ̀ọ́rùn olórí ikú kíkan kíkan.
Now,
Ẹ mọ̀ ṣáà palẹ̀ mọ́ kúrò wájú ẹ̀ náà kí n tó jáde.
wo, má worry. Nítorí ẹ kó lọ gbájúmọ́ ni kó lọ gbé bag. Kó kò tí wàá máa lọ hospital tó fẹ́ lọ. Don't you think?
Okay, baby.
Oh, yeah.
All right then.
All right. Love you. Iná mọ́. Ibi tó ń lọ yẹn ni. Wọ́n yẹn máa sísìn. Baby!
Ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan ní tolóhùn, iná mẹ́ lónìí.
Wùnmí, ó dẹ̀ dá mi lóhùn náà. Ah. Jẹ́ ká lọ síbi tá a fẹ́ lọ.
Ní kí n sáré in fact, all everywhere ti sú mi.
Kí ló tún sọ ẹ́?
Everything ti sú mi. Everywhere kàn wà bored like ah. Tó bẹ́ẹ̀ ló jẹ́ kí n pè é pé ká tẹ̀ wá pípọ̀ mọ́jú.
Ọ̀rẹ́ mi, ọkàn ẹ̀ balẹ̀. Fi ọkàn ẹ̀ balẹ̀. After all, àáfàá náà lọ sọ pé kó padà wá sílé. So definitely ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ó ti ṣẹ́ nìyẹn.
Yeah, jẹ́ ká máa lọ.
Báwo ni wọ́n jẹ́? Èmi
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pé ẹ tún wá ba ọ̀rẹ́ mi lọ́kàn jẹ́ báyìí?
Wọ́n sọ̀rọ̀ báyìí náà.
Báwo lẹ ṣe fẹ́ kí n sọ̀rọ̀?
Èmi mi ṣáà mo gbéra mi wá, èmi mo sọ pé adé mi ò gùn tẹ́tẹ́lẹ̀, mo dẹ̀ ti padà wá láti sọ pé adé mi ti gùn. Mo fẹ́ wá gba nǹkan tó tọ́ sí mi ní bíbí. Èmi ni mo lóyún, mo dẹ̀ ti agree, mo ti accept láti gba nǹkan mi.
Màgbà mí kẹ̀. Ìwọ lóyún bí báyìí.
Baby, má bínú sí mi. Mo mọ̀ pé inú bí ẹ̀ ń dáríjì mi. I'm sorry.
Ó fi ìyà jẹ mí gan. Ó fi ìyà jẹ mí gan. Mo wá sọ́dọ̀ ẹ lọ́jọ́ yẹn nìyẹn tó dé fi mí ṣẹ̀sín. Ẹ̀jọ́jú tì mí, ẹsẹ̀ mi dẹ̀ wọlé kẹ̀kẹ́. Ó tilẹ̀kùn mọ́ mi. Ó tilẹ̀kùn mọ́ mi, ó fi mí sísàlẹ̀ lé ẹ.
Sọ̀rọ̀ náà, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ṣé o mọ nǹkan tí màmí ti fojú mi rí ṣá lórí ọ̀rọ̀ yìí? Ṣé o mọ nǹkan tí mo ti ń fọmọ yìí jẹ látọjọ́ yìí?
Ó dà, má bínú. Nǹkan tí o ti ń fún jẹ àti tó a máa fún jẹ, I will take responsibility. Then tí mọ́mí yẹn kan tí máa ní ká lọ bímọ lónìí. Ọlọ́run, I'm ready. Sorry.
Friends of the bride, hey, friends of the. Ẹ wọlé. Ẹ jọ̀ọ́, ẹ wọlé lọ.
Bóyá wọ́n lọ báyìí.
Ah, babe. Ó gbé mi débẹ̀ tán ni o. Ah, mo láì bóyá ṣe kìíní yẹn o.
Àbí náà kí ló tún kú ní ká máa jà yìí lọ?
Máa jayé lọ. Let's toast to a new life.
Wow, that's good.
Ah, ìwọ ló máa gbé bẹ̀.
Èyí tó pọ̀ ni màá gbé.
Mo jẹ́rìí ẹ̀. To a new life.
Aww.
Mo nǹkan. Ẹ sáré dé restroom. Mo ń bọ̀. Olùṣí. Rò pé ìwọ nìkan ló gbọ́n. Ọgbọ́n. Tukutuku ẹ̀yìn ọmọ wọn. Máa kú dànù ni.